Kí lẹ fẹ́ rí wọn fún? Ibo lẹ ń lọ báyìí?
Ọ̀gá.
Ọ̀gá, kò yé mi o. Wọ́n kàn dédé dé lórí káńtà ni wọ́n sì ń pariwo àwọn fẹ́ rọ̀gà, wọ́n sì ń bọ̀nù lé mo ní kán dúró.
Ẹ̀rọ bàbá.
Yóò yẹ o, orí rẹ pé.
Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín?
A ò ní ṣiṣẹ́ sí i, yóò yẹ o. Nǹkan kékeré náà mọ̀ bá wa. Àwọn kan ń bẹ lákàtà yín ní àyìn tẹ́ ẹ ti mọ́lé. Ẹ bá ń tún ọ lẹ̀.
Ọ̀gá mi ò rò pa ní àwọn kankan lákàtà wa tá a ti mọ́lé o.
Ṣé kìí ṣe ọkùnrin tí ó pera ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run yẹn?
Ayọ̀, orí rẹ pèsè.
Tí ò ní pẹ́ lọ fojú ba ilé ẹjọ́.
Àwọn ọ̀daràn yẹn lẹ́ni ká túlẹ̀.
Ẹ bá ń tún ọ lẹ̀.
Tó bá jẹ́ páwọn lẹ́ni ká túlẹ̀, jẹ́ pé ẹ gbádùn.
Ìgbádùn.
Bẹ́ẹ̀ ni, ẹ gbádùn rárá.
Bàbá, ẹ mọ nǹkan tá a sọ ni àwọn ọ̀daràn tí a fẹ́ gbé lọ sílé ẹjọ́, ẹni ká lọ tú wọn sílẹ̀. Kò bófin mu, ẹ̀yin náà mọ̀ kò ṣeé ṣe.
Ibi èèyàn ni èèyàn ló sì kọ́ńtẹ́ ẹ kọ́ lẹ̀, ẹ tú wọn lẹ̀.
Kò ṣeé ṣe.
Ẹ wàá tú wọn lẹ̀. Ìdí tẹ́ ẹ fi tú wọn lẹ̀ ni wọ́n ní ṣe bí nǹkan tá a bá wí fún ọgbọ́ lọ́gbọ́ máa ń gbọ́, èyí tá a bá sì wí fún ọgbà ńlọgbà máa ń gbà.